Àtẹ̀yìn tẹ̀ ń jà pé orílẹ̀-èdè Oòduà lẹ́fẹ̀ẹ́ gbà bó tó gẹ́ Iléyà ọmọ Odùduwà, ìjà tó dálẹ̀ ń jà ẹ̀ jàjẹ́ bíi ẹni ó ti wà nílùú èbó fún bí 20 ọdún tó kù dẹ̀dẹ̀ tó fẹ́ wálé, tó gbọ́ pé wọ́n ń gbé èèyàn ẹ, wọ́n ń sọ ni, wọ́n ń sọ ni. Ọ̀rẹ́ rẹ̀ tó ń wálé ń tiẹ̀ tó wá dò òtẹ́ẹ̀lì ilẹ̀, tó gbọ́ pé wọ́n gbé lÓgbómọ̀ṣọ́, sẹ́lẹ̀yìn náà wà á kẹ́rù yọ wọnú ọkọ̀ pé òun ń bọ̀ bí. Ìjà tó tọ́lẹ̀ ń jà, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ wà ní diaspora, ìjà ayé tọ́, ṣùgbọ́n gbà míì bẹ́ẹ̀ yẹn bá jà tí ọba máa là á máa padà dẹ̀bi mọ́ èèyàn lọ́wọ́ o. Ntí mò ń wí òye yín, ẹ má jọ́ dẹ̀bi mọ́ yín lọ. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tí mo sọ ń gbà yẹn wípé ẹgbẹ́ Yorùbá Nation tẹ́ ń jàjàgbara, ọmọ Yorùbá tó bá ní làákàyè, ọyọ gba tiyín, ọyọ kò yín jẹ. Ọmọ Yorùbá tó bá wo ọjọ́ iwájú àwọn ọmọ rẹ̀, ọyọ gba tiyín, ọyọ kò yín jẹ. Ṣùgbọ́n ẹ má jẹ́ wọn ó tì yín tìkùtì. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe lábẹ́lẹ̀, Sunday Adéyẹmọ Ìgbòho ṣà ọwọ́ àǹkútọ́nu ń jagun, ọmọ ọba yìí jagun bí ẹrú ló fi wà ń bẹ́ẹ̀. Kì í ṣe pọ́ùn náà magídí pé ẹ bàbá para wa lápara wa kó gbé mọ́tò kọ́ mọ́ bọ̀ Nàìjíríà. Níjọ́ tí mo sọ̀rọ̀, Nàìjíríà ní Sunday Ìgbòho wà níjọ́ náà tí mo sọ pé gbé ẹ̀mí rẹ sá fún wọn lórí prógráàmù alẹ́ rẹbẹ alẹ́ ọjọ́ yẹn, gbé ẹ̀mí rẹ sá fún wọn, apààyàn ni wọ́n. Tí mo sọ bẹ́ẹ̀, kò sí èébú táwọn Yorùbá Nation ò bú mi tán. Àwọn tí wọ́n wà ní diaspora, àwọn ní bàbá burúkú yìí, bàbá burúkú. Comment tí mo gbà lórí fóònù mi, mi ò tí ì gba bad comment bẹ́ẹ̀ rí. Ah, bàbá eléyìí ti la tán, bàbá bàbá burúkú leléyìí, ara àwọn ajẹ̀bàjẹ́nu, Ọlọ́run ó mú yín, Ọlọ́run ó ṣe. Inú mi wá dùn nígbà prógráàmù yẹn lọ síwájú. Sunday Igboho wá pè wọlé, ó gbọ́ gbogbo bí mo ṣe pìtàn, tí mo sọ̀rọ̀ nípa Akíntọ́lá àtàwọ́lọ́wọ̀, tí mo sọ̀rọ̀ nípa Tàfá, tí mo sọ̀rọ̀ nípa Ọ̀lẹ̀, tí mo sọ̀rọ̀ nípa Àfọ̀njá. Mo gbogbo òtàn tí mo pa ń jọ́nà, Sunday Igboho gbọ́. Ọba gbé fóònù, ọba pè gánranranran, hello. Wọn ní ta ní pè? Olóhùn Sunday Igboho ni. A èè sọ máa lè ọmọ ọkọ ni ọ. Ó ní gbogbo ọ̀rọ̀ tí bàbá ń sọ yìí, kò sí àṣàdànù ń bẹ o. Bàbá ò fóun lá advice tí ọ̀dà o. Ọba ń command, ọba ń pa gbogbo ẹnu wóróworó ọjọ́ náà mọ́. Ó ní advice tí bàbá yìí ń fóun, all advice dáadáa ni, torí pé àwọn tí ń ṣe bad comment, wọn ò mọ̀ àtẹ̀mí rẹ̀ kọ síra wa. Àwọn tí wọ́n ń comment badly, wọn ò nífẹ̀ẹ́ Sunday Igboho tó mi. Àwọn tí wọ́n ń sọ̀sọ́kúsọ, wọn ò rí Sunday Igboho rí ọ̀pọ̀lọpọ̀. Àwọn tí wọ́n ń comment badly, ọ̀pọ̀lọpọ̀ nù wọn, wọn ò mọ́lé Sunday Igboho. Kèésẹ̀ kan, kèésẹ̀ méjì Sunday Igboho ti bùnmi lówó rí. Lẹ́yìn náà, àìmọye nǹkan àǹfààní mo ti rí lára Sunday Igboho. Mo ti lọ ilé ẹ̀rí tó ní kí n wo bí ọba wù mí pé mo ní yàrá tí n ó ti máa rí gbogbo tí ń lọ ń ta ẹni mo fẹ́. Ó ní bí n bá fẹ́, n ó fún mi kọ́kọ́rọ́ rẹ̀. Bí ilé bá ti báwọn ìyàwó mi bá ti fẹ́ pín lẹ́mìí, ẹ máa sábọ̀ ń bí, ẹ máa wá sùn ní estate nílé tọ́kọ́, ilé ìyàgbẹ́, ilé ìwẹ̀, ilé gbogbo ẹ̀ ló wà ńbẹ̀, ilé ìdáná, bí ìgbà téèyàn wà ní international hotel five stars. Ìwọ tó rí Sunday Igboho rí, tó jẹ́ pé níbi ìjàjàgbara ló ti mọ̀, ìwọ tó gbọ́ nǹkan kan pa Sunday Igboho rí, àwa ni Sunday Igboho jẹ́ góòlù tá à ní fẹ́ kó di pàǹdàmọ́ wa lọ. Ẹyin wa ni àfẹ́ ọ̀fọ̀, ìgò wa ni à ń gbé kẹ̀kẹ̀kẹ̀ àfẹ́ ọ̀fọ̀, gíláàsì wa tá a fi ń wojú nílẹ̀ Yorùbá, àfẹ́ wàhálà fún. Inú ẹ̀ náà kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ yìí.
Bẹ́lẹ̀ yọba dìde, ó ní Yorùbá Nation tẹ́lẹ̀ tí kò wọ́n bá dìde, òun ní Yorùbá ntọ́jà mọ́rọ̀ ẹ̀ wá lọkùnrin kan tó ní Yorùbá Nation lòun. Ó ní ṣùgbọ́n lórí tí wọ́n ṣe sí ẹ̀yìn Tinubu tí wọ́n lọ pariwo lèlé lórí ní London pé òun ò ní ṣe Yorùbá Nation mọ́ láyé, ó sì mú àsíá yẹn, ó sì sáná sí i. Ẹ̀yin náà wò díẹ̀ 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 díẹ̀, eléyìí ọ̀dà ayọ́ ná, eléyìí ọ̀dà ayọ́ sọnù, díẹ̀ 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 ẹgbẹ́ ń fà á lọ́nu. Bí arábìnrin Onítìrí ọba sọ tiẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ọba ti bàbá bàbá àgbà tó kó gbogbo ẹgbẹ́ jọ, ọ̀rọ̀ wọn ò bára wọn mu mọ́. Gbogbo ẹ̀ la sì ń ṣàlàyé fún yín pé ẹ fi sùúrù tó kinní yìí o, ẹ fi sùúrù tó o. Kò pọ̀ nínú ẹni tí ń tẹ̀lé Sunday Igboho tí èyí ṣe torí owó, tí ń tẹ̀lé torí Ọlọ́run. Tá a bá dá àwọn tí ń ṣe Yorùbá Nation, tá a bá dá wọn sí mẹ́rin, one quarter nínú wọn ló ní ẹ̀mí akin pé aláàfẹ́ jàjàǹgbara. Ẹlòmíì ìyá owó ní jẹ́, ẹlòmíì òrówó rí. Tí wọ́n bá fi common 500,000 àbí 1 million tí wọ́n bá fi flash ẹ̀, jọ́ kejì ni wọ́n sọ pé tóun bá tó ṣe Yorùbá Nation báyìí ní kó rí fóun. Yóò wà nú àkọọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ bá ní Tinubu ò ní wọlé ìbò tó fẹ́ dì, bọ́ bá dìbò tó bá wọlé, yóò wà nú àkọọ́lẹ̀. Bọ́ bá dìbò tí ó bá wọlé, yóò wà nú àkọọ́lẹ̀ pé ńgbà tóun gbé gbogbo tóun tiẹ̀ try pé kóun ó dìbò, ebí ọmọ Yorùbá náà lọ́tẹ̀lé àwọn, ebí ọmọ Yorùbá ebi ńlọ́ta kòun, ebi bí wọ́n ti ń pariwo lèé lòun lórí ni. Ẹ dákun, kí ni Tinubu jí? Kí ló gbé? Níjọ́ aláyé ti dáyé lèdè kì í ti yédè nìṣọ̀kan kì í ti wà pẹ̀lú òǹkálukú ló ní freedom pẹ̀lú ntọ́ bá fẹ́ ṣe. Wàá gbàkà wàá gba dùndú la fi tan ọmọdé, la fi tàn wọ́n wọṣẹ́. Ọba tẹ̀sẹ̀nu ẹ̀kún gbòkúngbùn ẹ̀ lè gbé nǹkan wádọ̀ rẹ̀ kó fún yín lọ́díẹ̀nsì. Ẹ̀yin ọmọ tẹ Sunday Igboho kì í ṣe èèyàn bẹ́ẹ̀, ẹni tí ò lè wojú èèyàn ni. Èmi tí mo dúró ìbọ̀dá bàbá ní ń pè mí. Ẹ mọ́ kó bá, ẹ mọ́ kó bá. Ẹjọ́ ráàyè kó gbẹ́rù oyè dórí, ẹjọ́ jagun ọ̀hún lájàlá. Bẹ́ẹ̀ bá ní Tinubu ò ní wọlé, bọ́ bá wọlé, ṣé Tinubu lè wọlé kọ́ mọ́ wo Sunday kọ́ wà ní ọ̀nsàtìpó ń bì kan láì kò ní rí bẹ́ẹ̀. Ẹ bẹ́ẹ̀ ńgbẹ́ tí a pariwo lè lé lórí nǹkan, Sunday Igboho sì sí láàrin ẹ̀yin tẹ́ ẹ lọ́ọ́ pariwo lè. Ẹ mọ́ gbàgbé pé ẹsẹ̀ kínní kan ti ń wọ nǹkan kan, ti ń wọ nǹkan kan o. Àwọn kan tí wọ́n jẹ́ elédè míì, wọ́n lu àsíá Yorùbá Nation, wọ́n kọ́kọ́ Yorùbá sí i, wọ́n fi ń ṣe WhatsApp wọn, wọ́n kọ́kọ́ Yorùbá sí i, wọ́n wà wọ́n fi máa comment àsíá Yorùbá Nation wọ́n sì ń lò. Wọ́n èé ṣe èèyàn ti wá o, wọ́n èé ṣe Yorùbá o. Lára wọn lè ń tí wọ́n arrest tó lọ tí tó kó àwọn èèyàn sòdí pé wọ́n lọ pariwo lè lé Tinubu lórí. Ní abálọ́mọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ́ẹ̀dì ọmọ ẹlòmíì, bọ́ bá wù wá a lè mú lẹ̀kẹ́ ń ká fi pamọ́. Ọwọ́ á yàtọ̀ fún pé ká já dànù. Bóni ti rí ọ̀la ẹ̀ rí bẹ́ẹ̀, ẹni mú babaláwo dífá ọ̀rọ̀ ọ̀run. Ẹ ṣe pẹ̀lẹ́ o, ẹ ṣe gààyà lórí ọ̀rọ̀ Tinubu tí ń lọ yìí, ẹ ṣe gààyà. Ẹni ó wẹjú lẹ̀rù ń bà, ẹni tó wẹjú lẹ̀rù ń bà. Kò sẹ́ni tí ó wà ní pòsíṣàn tí Tinubu wà nù yín láyé tí ó lè sọ̀rọ̀ gbà ò pé Yorùbá Nation ni o, à ń lọ o, à yà kú o. Ẹ mọ tí ẹ mọ gbogbo ẹ ń bá ti wà nípò tó wà ń ó wà lẹ́sẹ̀ kan ìjọba, ẹsẹ̀ kan lé. Kábíyèsí Olódùmarè, ìjọba gọ́ọ̀mẹ̀ntì amúnimóògùn, Ntí àkóbá tí wọ́n ṣe fún Sunday Igboho, láéláé kò ní gbàgbé. Ẹ wòye dúkìá rẹ̀ tí wọ́n bàjẹ́, tí ọba sẹ́ńtọ́ lákin ọyẹ́ ó ti lẹ́jẹ̀ rúru ń bí ọ wà. Dúkìá tí wọ́n bàjẹ́, ọkọ̀ olówó iyebíye, ilé ẹ̀ tí wọ́n yìnbọn mọ́, wọ́n pa odidi èèyàn tá a lè rí mọ́. Níjọ́ mo sọ pé gbé ẹ̀mí rẹ sá fún wọn, ìṣẹ̀lẹ̀ ò tí ì ṣẹlẹ̀ rárá ńjọ́ náà. Tí èyí bá ṣe pọ́ gbọ́ tèmi tí ọ̀gbẹ́ mi ẹ̀ sá tọ́sàyà kókó ọ̀nà kí àwọn tó bá tí bí ìbọn ọ̀bá ràn nǹkan míì ọ̀ràn, tí kì í bá ṣe pé ó lo mọ̀jàmọ̀sá là á já kíkanjú lójú ogun, kò sí ní tí wọn ò lè ṣe fún un. Àwọn tí wọ́n fẹ́ gbókùn wọn ràn wọ́n lè mọ̀ràn wọn kí wọ́n pa o. Ẹni ẹlẹ́ni tí wọ́n pa ń lé Sunday Igboho, ṣé wọ́n ní wọ́n lọ pa àyàn ń bẹ̀? Ṣùgbọ́n wọ́n fẹ́ gbókùn. Ta lẹ́ni tó ṣe kínní yẹn náà? Ẹ lágbájá báyìí ni.
Alẹ̀ mọ́ ni mọ́gàjì.
Lágbájá báyìí ni. Ẹ fún mọ́tò kan, ẹ fún lówó, ẹ tọ́jú ẹ, ẹ tọ́jú ẹ. Bí nǹkan bá wá rí bó ṣe rí, àfi kéèyàn ọmọ ṣọ́ra dáadáa. Bọ́wọ̀ comment tí ò dá nípa mi, bọ́wọ̀ comment tó dá nípa mi, gbàtọ́ comment tó dá, èló mo fi ń gbà ń báǹkì. Nígbà tó comment tí ò dá tọ́lọ́hún ṣe tèmi ńkọ́, wà mọ́ ń kàdára láwùwá kàǹkádìrì. Ọlọ́run lọ́kàn mi, àkọọ́lẹ̀ sì ti kò. Sunday Igboho, Ọlọ́run rọ́kàn mi, ń ọ̀fẹ́ kó o kú. Ẹ bá nírú Sunday Igboho níbi tó balẹ̀ ayé ẹ̀ dé àti dúkìá àtowó, Sunday tí ń fóònù pé ẹ lọ báǹkì báyìí, kò sí lé o, ó fẹ́ ra nǹkan 65 million àbí 75 million ní à pè, ó fẹ́ ra ilé kan. Ó níyẹn wá ń sàgbọ́nná. Sunday ti gbàgbé pò ń fún lápọ̀mẹ́ǹtì pé kọ́ wá, ọ wà ní Germany ńjọ́ náà. Ah, bẹ́ẹ̀ yẹn bá báṣẹ́ rẹ̀ débi pé ń pe báǹkì pé on my behalf, ẹ lọ san 75 million fẹ́ni, ẹsẹ̀ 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 tó pàkántì ọ́fíìsà rẹ̀ láì sáìn láì ṣe nǹkan kan. Ṣé tọrọ ní bẹ lákàntì rẹ̀ ní àbí kọ́bọ̀ àbí èpìnì tọ́wọ́ bá débẹ̀ ń tọ́wọ́ dẹni tí ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá tí í ṣe wé àràgbá máa jó lọ mò ń wẹ̀yìn rẹ̀ ẹ Àbẹ̀ní Adé, máa jó lọ mò ń wẹ̀yìn rẹ̀. Yorùbá àwa tá a lójo bàjẹ́ bàjẹ́, ojo ojo burúkú tá a ní ojo bàjẹ́ bàjẹ́, àìdúró bí nǹkan bá ti gbóná tán kálukú ní ọ̀ọ́ ẹ́. Ṣùgbọ́n ńgbà tí nǹkan bá wà ní yàjóyàjó, ẹ̀sìkìsà ẹ mọ́ gbà fún wọn, ẹ mọ́ ṣe gbá, ẹ mọ́ ṣàwo, kọ́ mọ́ gbà fún wọn, ẹ kò burú, kò ní gbà fún wọn o, kò gbà fún wọn o. Ọlọ́jọ́ ń kájọ́ ẹ̀dí òfin èsì. Ibi tọ́jú orí Sunday Igboho wà lẹ́sìn kọ́ wà lọ́dún yìí, ibi tó wà lọ́dún yìí kọ́ ni ó wà lẹ́ẹ̀mí. Gbogbo wa ká sì lo 1,000 years lórí ilẹ̀ alààyè. Ó ní mo fi kọrin fún Sunday Igboho pé bàbá mo gbà, bẹ́ẹ̀ nìkan tì ọ́ kọ́ ọmọ tìra rẹ̀, bàbá mo gbà. Nínú àwọn tí mo rí pé wọ́n dúró déédéé láyé ní bàbá bàbá wa, bàbá àgbà. Kẹ́yìn ó tó fìlú lẹ̀ pẹ̀lú ọjọ́ orí bàbá pé bẹ́ẹ̀ bá lé Sunday lọ Ìgbòho, abẹ́ẹ̀ bá lé Sunday Ìgbòho lọ Kútọ́nù, èmi náà ó kó lọ Kútọ́nù, bí nkúkú kó lọ náà ẹ lè pa mí. Tí bàbá ń sìnkó tẹ̀lé lọ bá bàbá ń dúró tán, ọ̀táwà kálítù ọbọ̀lọ́ ń dúró. Mélòó nù yín lẹ́nu ṣe Sunday Ìgbòho wà ń bẹ̀? Mélòó lọ́lọ́ kí n bí ọ wà? Mélòó ló fi tọrọ kọ́bọ̀ ránṣẹ́ sàn mọ́ rẹ̀? Mélòó ló mú nǹkan kúdúrú pé ẹ̀sìkìsà ẹ send account number yín? Ẹ̀yin yóò bá ti ń jà á fún ọyẹ tá a sì mọ̀ pé ìjà tí ń jà yìí, ìjà àjàgbára fún gbogbo Yorùbá ni pé kìí ṣẹni ìyà ń jẹ. Torí ọ̀rọ̀ yín wọ́n gbẹ́sẹ̀ lákàntì owó bówó, owó tí mínú owó. Wọ́n dájọ́ ń kóòtù pé wọ́n fún un lówó, ìjọba jákèkàn ìbọn tí wọ́n ní ìdájọ́ tí wọ́n dáhùn àwọn ọ̀gbọ́. Wọ́n bà dúkìá rẹ̀ jẹ́, Òwò tó máa ṣe wọn ò jọ́ra àyè débẹ̀. Mélòó nínú yín ló mú tọ́rọ́ mọ́kọ́bọ̀ tó fi ránṣẹ́ sí Sunday Adéyẹmọ ọmọ Ìgbòho? Kọ̀ọ̀rán mi ń ṣẹ́ sí yín o, kò pé bí ń pa òun o, kò pé yà ń jẹun o, ṣùgbọ́n bàbá ṣe dáadáa, onítọ́rọ́ oníkọ́bọ̀, ó yẹ kí gbogbo wọn mọ àkáǹtì kan gbá ọmọ tí ń jà fún wa yìí. Àwọn tí wọ́n jẹ́ bí èèyàn bí irú wa ńlẹ̀ yíbò, Kánú ọ̀táwọ̀ owó náà, Kánú kọ̀táwọ̀ owó náà, hard currency ni wọ́n ń send sí kó tó di wípé ọwọ́ pálábà ẹ̀ ṣègì. Ènìyàn dájọ́ òun tí wọ́n ní wọ́n fi ilẹ̀, àjọ àgbáyé dá sí i, ó di kọ̀ bí èbó fẹnu ọkọ̀ sọlẹ̀. Ẹ wọ́n ní àní ọ̀jẹ̀bi, àwọn gbà pọ̀ wà lórí ààrẹ, ṣùgbọ́n ó jẹ́ threat fún security. Tí wọ́n bá ti wí bá àjọ àgbáyé náà ó dira ni ẹni yìí o, àwọn ò lè fi ilẹ̀ o. Ọ̀dà wọ́n tún ní ẹ tún gbé kẹ̀kẹ̀kẹ̀, ẹ gbé padà sílùú tẹ́ ẹ ti gbé, àbí ẹ lọ jálẹ̀ sílùú tẹ́ ẹ ti gbé. Wọ́n tún ní gbogbo ẹ lè dàrú, àwọn ò ṣe bẹ́ẹ̀, ẹ mọ́ kọ́ àwọn, ẹ mọ́ kọ́ àwọn níkọ̀kúkọ̀. Kábíyèsí Olódùmarè, ọba tó nílẹ̀ tó lọ́run. Sunday, tó bá kọwájú sí ọkọ ọ̀tá, tó bá kọ̀yìn sí ọ kọ́ jàǹkù mọ́, tó bá kù wọ nìkan nù yàrá tèrò ara rẹ̀ pa. Yorùbá ò ṣeé kú fún, Yorùbá ò ṣeé jà fún. Níjọ́ tí bàbá Adédùbú sọ wípé àti Abdulaziz Àríṣekọ́lá Àlàó pé kí wọ́n lọ rèé, kí wọ́n gba béèlì MKO Abiola, wọ́n dọ̀bálẹ̀ bí bàbá Adédùbú ṣe tó lọ́ dọ̀bálẹ̀ fún Abacha àti Abdulaziz Àríṣekọ́lá Àlàó. Ó nítorí ọ̀rẹ́ mi, ọ̀yá ẹ lọ́ọ́ ṣe béèlì rẹ̀, ẹ wá lọ́ọ̀yà, ẹ jẹ́ wọn ó gbé kú òǹbí ọwà kó tiẹ̀ kọ́ lọ tọ́jú ara rẹ̀ ná. Wọn ò tí ì gbé kéde mi jáde tán táwọn kan fi sọ pé kọ́ mọ́ gbà o, mandate rẹ̀ ní kọ́ mú jáde o, bí ó bá gba mandate ẹ̀ wàhálà ni o. Kò rí mandate gbà, níbẹ̀ ló kú sí, ibẹ̀ ló sùn sí. Wọ́n fọwọ́ dínà mandate mọ́, kò rí gbà. Wọ́n dínà òmìnira mọ́, wọn ò jò rí gbà. Mélòó nù yín lọ́lọ́ lé Abíọ́lá, MKO Abíọ́lá? Ibẹ̀ lọ́yọ́ jẹ́ mọ́kà wa Yorùbá, ibẹ̀ lọ́yẹ kọ́ jẹ́ mọ́kà wa Yorùbá tá a mọ̀ sí ara lọ lọ́dọọdún pé a ẹ̀tọ́ jàfẹ́tù ẹni ní sẹ́ẹ̀rí ṣé ẹ̀ yà sára owó wọn yá bí wọ́n fi ṣe street kan tí ó bá jẹ́ ilẹ̀ Yorùbá, Muritala Airport nù lẹ́kọ̀ọ́ ṣé ẹ gbókò MKO Abíọ́lá sí nǹkan tó tó bá wọn lẹ́yìn pé wọ́n fi ṣe stadium nílùú rẹ̀ àti cultural center sọ́tán. Ẹ̀ńtọ́jà tó kú sórí ẹ̀tọ́ rẹ̀, bó ṣe lówó tó, bó ṣe ní dúkìá tó, ó kú sórí ẹ̀, ó lọ bẹ́ẹ̀. Ẹni mo fi sọ pé bàbá mọ́gbà bẹ́ẹ̀ nìkan ń tàn ọ́ kọ́ ọmọ tanra rẹ̀, bàbá mọ́gbà. Sunday Igboho tí ó bá wọn lọ London kọ́ lọ pariwo lè lé Tinubu lórí. Tí a bá jókòó round table àwọn ẹgbẹ́ onígbàálẹ̀, kò sí bí wọ́n ti kọ́kọ́ sọ orúkọ Sunday Igboho wọn dà pé òun lọ́rán àwọn ọmọ rẹ̀ sí wa pé kọ́mọ wa pariwo lè. N tó ti ṣẹlẹ̀ sí mi rí ni, n tó ti ṣẹlẹ̀ sí mi rí ni. Níjọ́ wọ́n pè mí lé bàbá Adédùbú, wọ́n pè mí nílé bàbá Adédùbú wípé mò ń polongo àwọn kan, àwọn tí ń bá wọn jà ni mò ń polongo, àwọn aláìsáfìsì. Tí èyí bá ṣe pé bàbá Adédìbú dáńjọ náà, wọ́n bá ní ẹ sọ́kọ́lá olóòtú mú àìgbọ́n bí ẹni tí ń sọ ni. Èmi ní mo ya múgò ńjọ́ náà, mọ́tò mi Kọ́lá Olóòtú 1, Kọ́lá Olóòtú 2, Kọ́lá Olóòtú 3, ẹni mo fi gba gbogbo nọ́mbà rẹ̀. Bí mò ń rìn lóòkùn, bí mò ń rìn gbágbá, gbogbo kálukú lọ́mọ nọ́mbà ọkọ̀ mi. Ọlọ́run mọ́ fìjàmbá ṣe wá. Tí èyí bá ṣe pé bàbá ẹ jẹ́ bàbá tó dá ńjọ́ náà, tó fà mí létí tèmi náà sì gbọ́, ṣé gbẹgẹdẹ ò ní gbiná? Alárè ò bá jó àgbà, nǹkan ọba gbé nǹkan hánu. Bóyá sẹ́ni ó kú àmọ́ sọ̀rọ̀ nù sàárè mi ò fi yọ gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó ti kú. Èmi ń bá ń sọ̀rọ̀ nínú wọn, ẹ rò pé náà ní yọ lẹ́nu rẹ̀ sídìí máìkì. Ọwọ́ á rí bẹ́ẹ̀, ọ lọ bẹ́ẹ̀. Gbogbo nǹkan wa ń lọ bọ́ọ̀kọ bọ́ọ̀kọ àlùbọ́ọ̀kọ, bọ́ọ̀kọ bọ́ọ̀kọ àlùbọ́ọ̀kọ.
Yorùbá Nation tẹ́ ẹ̀ tún lẹ̀ dálẹ̀ ìní à fọ́ sọ́nà mẹ́ta. Ẹ̀ mọ̀ rí tí wọ́n mọ̀ ṣe fraction. Àwọn kan ti lọ ọ̀dọ̀ olóṣèlú tí wọ́n lọ ọbẹ̀ lọ gbowó. Wọ́n ní àníṣe ẹ Yorùbá lọ́kàn, ẹ jẹ́ kí Yorùbá ó ṣe é. Àwọn kan dúró déédéé páwọn ò ní gbà. Àwọn kan ń tiẹ̀ náwọn ti kéde ní Nàìjíríà bí wọ́n ṣe ti Abíọ́lá nù pé lọ́ọ́ kéde, lọ́ọ́ kéde, lọ́ lọ́ yá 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 yá, lọ́ announce, lọ́ announce. Ẹ̀pẹ́ kọ́ náà ń jọ́ náà bí ibo wọn ti lọ tọ́ lọ ọbẹ̀ tọ́ lọ announce èrò tì bí omi. Àwọn ọlọ́pàá òyìn ilé ìkànnà wọ́n wà ńbẹ̀, wọn ò mú ìjọ wọn ò mọ Abíọ́lá. Àwọn èèyàn tó mọ Abíọ́lá wọn pé ẹ mọ Abíọ́lá ni, tí wọ́n bá fọwọ́ kan Abíọ́lá, gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná mọ́ yín lọ, ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́ láyé. Wọ́n mú Abíọ́lá oṣù kẹ́ni kéèbẹ, oṣù kejì kéèbẹ. Nígbà wọ́n mú báwọn ẹ, wọ́n ní àwọn Yorùbá wọ́n mọ̀ ń bọ́ra lẹ̀ ń hòhò, wọ́n mọ̀ ń jà, wọ́n mọ̀ ń ṣe kinní kan. Ẹ̀hẹ́n, Babangida ní ẹ̀hẹ́n, ṣé ẹ̀yin ọmọ Yorùbá tẹ́lẹ̀ ni pé wọ́n fẹ́ràn àṣà àbílẹ̀? Ní a bá ń ṣọ̀ṣun, báwọn obìnrin wọn, aṣọ ni wọ́n ó rò, wọ́n sì mọ, wọ́n sì wà lójú títì. Ẹ̀ kí wọ́n á ní tó fọ́nì sí yín bẹ̀. Wọ́n ń ṣàṣà àbílẹ̀ wọn ni. Lóòótọ́ ò bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Ẹni wọ́n gbé pósí rẹ̀ ńjọ́ náà lọ́mọ bí ara àwọn wà báyìí. Ẹ àwa ò rí òun ní nọ́ọ̀sì problem tó ní lábẹ́lẹ̀. Ayé ò ní dojú spiritual problem kọ yín o, ẹ ní rí spiritual problem.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.